Wa. A yìn lógo fún àkókò yìí nínú ayé wa. Ẹni máa ń ṣọlẹ̀ gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tágbára gbọpẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ gbọpẹ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ gbọpẹ́.
Ogun rẹ̀ àti ẹwà rẹ̀ lórí ayé wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ìwòsàn fún wa, ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Jẹ́ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí ká yin Jésù. Olùgbàlà ó ṣé, ọba ìmọ́lẹ̀ ó ṣé, ìwọ tó gbọ́ nígbà tágbára ó ṣé, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣé o. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún, ìwọ la fi gbogbo ìyìn wa fún, ìwọ la fi gbogbo ògo fún. Jésù ṣé, Jésù a yìn ọ́ fún oore ńlá ìwọ Ọlọ́run. Jésù a yìn ọ́ fún oore ńlá ìwọ Jésù. Fún ohun tó ṣe nínú ayé wa. Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìṣẹ́gun tó fún wa, fún ìdáǹdè ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa sẹ́. Ọba tí òjòjò tì wá, jẹ́ ká gbóhùn wa sókè níwájú Olúwa láàárọ̀ yìí. Ó ṣé o, Jésù ṣé. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún, ìwọ ni gbogbo ìyìn mi fún, torí pé ìwọ ló ń bá mi ṣe, torí pé ìwọ ló dúró tì mí, ìwọ ló kó mi yọ lọ́wọ́ ewu gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ìyanu agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ògo àti ẹwà Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ẹbí, nínú ayé ọ̀rẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ló ṣe. Ẹni máa ń Ísírẹ́lì ó máa ṣe. Ẹni máa ń Ísírẹ́lì á gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Torí pé ó jẹ́ agbára fún. Torí pé ó jẹ́ ìyìn fún. Torí pé ó jẹ́ ibi ìsádi wa sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà á fi ọpẹ́ fún. Olùgbàlà á fi ìyìn fún. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, bá tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Let's lift our voice to Almighty God, faithful God, righteous God, holy God. Let's thank Him for what the Lord is doing right now. Let's exalt Him. Let's magnify the Lord for the faithfulness of God. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run yìí. For God is so good and great in our life. For God is so kind and excellent and excellent in all his ways. Let's lift our voice and say thank you to him. Ẹ ká gbóhùn wa sókè ká sọ pé o ṣé, o ṣé Olúwa, o ṣé Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé Ọlọ́run ìgbàlà, Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká fi gbogbo ògo fún, gbogbo ọlá, gbogbo èrè, gbogbo ògo fún Ọlọ́run. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ilé rẹ, lórí ẹbí rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ló ṣe. Ìwọ tó dojú ìgbàgbọ́ tì mí, ìwọ tó jẹ́ kí ayé yọ̀ mí. Dúpẹ́ láàárọ̀ yìí. Ẹ ká gbé Jésù ga láàárọ̀ yìí. Ẹ ká fi gbogbo ògo fún, gbogbo ọlá àti gbogbo èyí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbogbo ọlá àtàgbára, gbogbo ọlá àtàgbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtàgbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún ọ, Olùgbàlà fi ìyìn fún ọ. Jésù ẹnu Ísírẹ́lì, wọ́n tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, wọ́n tó jẹ́ ìmọ́lẹ̀ fún wa, wọ́n tó jẹ́ agbára fún wa, wọ́n tó bá Sátánì wí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ. Lógo dídán ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó kó wa yọ. Ọwọ́ agbára tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Somebody appreciate him. Lift your voice in praise to him. Exalt him. Let's thank him. Let's bless him. Let's exalt Jesus for what Jesus is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lórí ayé wa, lórí ayé ọmọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣé o. Olúwo ṣé o. Wọ́n tó pè nípa àtàgbára o ṣé o. Wọ́n tó jẹ́ ibi ìsádi wa o ṣé. Wọ́n tó jẹ́ ibi ìrànlọ́wọ́ o ṣé. Wọ́n tó jẹ́ ibi ògo wa o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká fi gbogbo ògo fún Ẹlẹ́dàá. Olúwa ló máa ṣe. Ó dá gbogbo ọpẹ́ padà fún ọ láàárọ̀ yìí. Olúwa, mo dá gbogbo èèyàn padà fún ọ láàárọ̀ yìí. Lift your voice, bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yẹn sẹ́. Pé Ọlọ́run mi ò máa ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn sá òkú. Àrónú jinlẹ̀, a màmá sọ pé ó ṣe o. Gbọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣàánú fún ọ, ọba tó ìlú ilé àgbègbè, ọba tó ìlú tó tì ọ́. Ẹgbẹ́ pé Ọlọ́run yìí, ọba tó ṣe ibi ìsádi fún ọ, ọba tó jẹ́ ibi agbára fún ọ. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ṣe, Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún, Olùgbàlà fi ògo yìí fún ọ. Gbogbo ọlá ẹ̀ la fi fún ìwọ Jésù, torí pé ó jẹ́ agbára fún wa, torí pé ó jẹ́ ibi ìsádi fún wa, torí pé ó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún wa, torí pé ó jẹ́ ibi ààbò wa, ó jẹ́ ibi ìgbàlá wa, ó jẹ́ ibi ìwòsàn wa. Jésù mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣe. Láàárọ̀ yóò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé ó ṣe o. Bàbá mi máa o, Ọlọ́run mi, Màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti ní lẹ́yìn mi, kò ronú jinlẹ̀. Mo sọ pé o ṣé o, mo ronú jinlẹ̀. Mo ronú jinlẹ̀, mo ronú jinlẹ̀. A màmá sọ pé ẹlẹ́dàá mi ṣẹ́, mo ronú jinlẹ̀. Màmá sọ pé o ṣé o, o ṣé Jésù. Tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pá lọ́nà tí kú tó fi fẹ́ búra. Owó Olúwa láàánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyọlá ló yẹ ọ́, Mẹ́sáyà, kò ṣe Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó fi sílẹ̀ búra. Olúwa láàánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ìyọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí kò òkú jẹ, ọba tí gbogbo òkú jẹ. Let's lift our voice and bless him. Let's appreciate God Almighty. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, ọba tó lágbára lórí gbogbo, ọba tí òjò tó tì ọ́. Ayé ń béèrè fún, ọba tí ò fún wọn rí. Ayé ń kanlẹ̀kùn rẹ̀, ọba tí òjò tó jẹ́ tí ọ̀tá tó yayọ̀ ṣẹ́gun lórí ayé wa. Can we lift our voice and say to him, we thank you, O God? And we lift our voice and say to him, we love you, God. Can we lift our voice and say to him, Lord, you are faithful, righteous God. There is no one like you. There is no one beside you. You are the El Shaddai. Ìwọ ni igi ọgbà wa, ìwọ làbò wa, ìwọ ni ìgbàlà wa. Can you exalt him this morning and bless his holy name? Can we exalt the name of our Lord and say thank you to him? Can we say thank him in every areas of life? Jẹ́ ká dúpẹ́ ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà lórí ayé wa lọ́run ti ṣe o. Gbogbo ọ̀nà nínú ayé ọmọ wa lọ́run ti ṣe o. Ọba tí ò jẹ́ ká banújẹ́, ọba tí ò jẹ́ kójú tì wá. Mọ́lọ́run ńlá ló kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Orísun ìkàtàyà wa, orísun agbára wa, orísun ìwòsàn wa, orísun ìdásí wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe o. Ẹlẹ́dàá mi ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣe. Kábíyèsí, àfi ọpẹ́ fún ọ. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tó gbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó tún mi ṣe lọ́wọ́lọ́wọ́. Wọn lọ lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó tún mi ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká pé orúkọ Jésù. Now, Lord Jehovah God, forgive every sin that may be, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ èyí tó ń jáde ògo Ọlọ́run, èyí tó ń jẹ́ kí ẹwà Jésù kú jáde, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó ń jẹ́ kí ìyanu ayé mi fara, èyí tó ń jẹ́ kí ògo ayé mi kú jáde. Mọ́nà ńlá ló gbàdúrà. Ẹ pé orúkọ Jésù yẹn ni. Olúwa Ọlọ́run alààyè, gbogbo ẹ̀ṣẹ̀ mi wò, Olúwa dáríjì mi. Ẹ pé Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Makatolima usatiaba. Ẹ pé orúkọ Jésù. Lekura ante ina ansantoyaba. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody pray. Mazikatolima zukatelima oshantiaba. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ pé orúkọ Jésù sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo, gbogbo Ọlọ́run kó dáríjì. Olúwa dárí gbogbo àṣírí mi. All my sins, O God. All my iniquity, O God. All my trespasses, O God. All my transgression, O God. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí, kó wẹ̀ mí tilétilé. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí tọmọtọmọ. Mọ́nà orúkọ Jésù yẹn. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ tún mi ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù tó ju ẹ̀jẹ̀ lọ, wẹ̀ ìpín mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù tó ju ẹ̀jẹ̀ lọ, wẹ̀ ayé mi lónìí. Sọ mí di ẹni ọ̀tọ̀. Sọ ayé mi di ẹni ọ̀tọ̀. Wọn náà lanu gbàdúrà. Let the blood of Jesus wash you right now. Let the blood of Jesus purify your heart. In Jesus' name we pray. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. If there is sound, let me know that the sound is back. If you can hear me, say you can hear me. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tún mi ṣe. Ẹ̀mí ọ̀tun kó wọnú mi lọ. Ó yẹ ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tún mi ṣe. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè, ó yá kó wọnú mi lọ. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó wọnú ọ̀nà mi lọ. Làkàtókò takayaba. Ọlọ́run lanu gbàdúrà. Kí ẹ̀mí ọ̀tun Ọlọ́run, ẹ̀mí ọ̀tun Ọlọ́run, the Spirit of God in a new way, the Spirit of the living God in a new way to enter into you. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run wọnú mi ní orúkọ Jésù. Màkàtóliaba. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè lórúkọ Jésù wọnú ayé mi. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè wọnú iṣẹ́ mi. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè wọnú ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó wọnú ayé yín. Kí ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó gbé ayé yín wọ̀. Ọlọ́run lanu gbàdúrà sí orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọ̀tun rẹ wọnú mi lọ lórúkọ Jésù. Tọmọtọmọ, tilétilé, tẹbítara, kí ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó wọnú ayé yín lórúkọ Jésù. Let the Spirit of God kó wọnú ọkàn yín lónìí. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run kó wọnú ọ̀nà yín. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run kó wọnú iṣẹ́ yín. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run kó wọnú ayé yín. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀mí ọ̀tun rẹ kó wọnú ayé mi, kó wọnú ìdáwọ́lé mi, kó wọnú iṣẹ́ mi lórúkọ Jésù. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó wọnú ilé mi. Can you pray that prayer? Can you pray that prayer? Kí ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè làkótó lè máa kú sóńtò yàrá làkèrèbà asandélébùkótó yàrá. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó gbé ilé mi wọ̀. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó gbé ayé ọmọ mi wọ̀. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó gbé iṣẹ́ mi wọ̀. Ẹ̀mí ọ̀tun Ọlọ́run alààyè kó gbé ayé mi wọ̀. Mọ́lọ́run lànà gbàdúrà. Kí ẹ̀mí ọ̀tun Ọlọ́run lórúkọ Jésù kó pàdé ayé mi.
Lórúkọ Jésù bí kàtá yàrá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo irúgbìn tí ayé gbìn sínú ayé mi, nínú àgọ́ ara, nínú ayé àwọn ọmọ mi, gbogbo irúgbìn òkùnkùn. Bí ni pé ìgbà tí ọmọ ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó sì ó gbìn èpò ẹ ó gbé ẹ wá pe orúkọ Jésù. Gbogbo irúgbìn ọ̀tá nínú ayé mi lónìí, nínú àgọ́ ara mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, ohun tí ọ̀tá gbìn, ohun tí ọ̀tá ti gbìn, ohun tí ogun lé gbìn, ohun tí ogun òde gbìn, ohun tí orílẹ̀-èdè gbìn sórí ayé mi lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi fà tú. Ó yẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ ńlá Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Gbogbo tí ọ̀tá gbìn sínú ayé mi, gbogbo tí ò jẹ́ kí ògo mi fara, gbogbo tí ò jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, gbogbo irúgbìn òkùnkùn, every seed of darkness, every seed of failure, every seed of stagnancy, every seed of disappointment in your life right now, can you pray? Ẹ fi orúkọ Jésù, ẹ fàtú, ẹ fàtú gbogbo irúgbìn ọ̀tá ní orúkọ Jésù. Gbogbo irúgbìn ọ̀tá èyí tí mú èso àṣetì wá, èyí tó mú èso àṣetì, èyí tó mú èso ìfàsẹ́yìn wá lórí ayé mi, gbogbo irúgbìn yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ fàtú. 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 Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàtú lórúkọ Jésù. Ẹ fàtú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàtú gbogbo irúgbìn àìsàn, gbogbo irúgbìn ìbànújẹ́ ní orúkọ Jésù, gbogbo irúgbìn àṣetì, àmúbọ́nẹ́. Ọlọ́run, orúkọ Jésù yẹn níbi tẹ́ wà, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run fàtú. Olúwa, mú gbogbo irúgbìn òkú kúrò ní ayé mi, lórí iṣẹ́ mi bàbá, gbogbo irúgbìn àwọn ẹni bí, gbogbo irúgbìn àwọn ẹnìka ènìyàn, àwọn ẹni ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Olúwa fàtú, Olúwa farúgbìn ọ̀tá tó nú ayé mi, gbogbo irúgbìn àwọn ẹni bí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tó sá sí, gbogbo iṣẹ́ ní òkùnkùn, gbígbà ló pa àlejò, ó fi bẹ̀ wọlé jáde níbi tán sá sí. Gbogbo àlejò ìdíwọ́, gbogbo àlejò ìfàsẹ́yìn, gbogbo àlejò àìrọ́mọbí, gbogbo àlejò àrógòdò, gbogbo àlejò àfikàn àìlọ́kànbalẹ̀, ẹ pé orúkọ Jésù. Ẹ jáde nínú ayé mi, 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 ẹ jáde nínú ayé àwọn ọmọ mi, ẹ jáde lórí iṣẹ́ mi. Gbogbo àlejò, ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tagbára. Gbogbo tí àlejò sá sínú ayé mi, ìwọ àlejò ìdíwọ́, lórúkọ Jésù, ẹ gbàdúrà. Ibi tí àlejò ìtìjú ní orúkọ Jésù, àlejò àìsàn yẹn lórúkọ Jésù, àìrọ́pò àláṣeyọrí, ẹ pé orúkọ Jésù. Wo àlejò lórí ayé mi, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọn tó ti fi àdúrà ránṣẹ́ ọmọnìkejì ẹ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àdúrà ránṣẹ́. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Ó yá, gbàdúrà. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Gbàdúrà. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Lórí iṣẹ́ mi, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Gbàdúrà sí Ọlọ́run. Ogun ayé máa jáde lọ. Ìwọ ogun ayé mi máa jáde lọ.
Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Óyá óyá o, ogun ìdíwọ́ lórí ọmọ o. Óyá jáde sẹ́, àrógolo, àríṣẹ́ ṣe, àróhùn rere mú, àní ìfọ̀kànbalẹ̀ lórí ọmọ gbogbo. Àìrógolo nínú ọdún yìí bàbá mi o. Óyá óyá óyá, ogun láàyè mi máa jáde lọ. Ogun iṣẹ́ mi máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o. Àgbàdo àṣẹ ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Ẹ pọ orúkọ Jésù. Mo fẹ́ kó sọ fún tó ń dààmú ayé yẹn. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ayé ò gbá ìwọ ogun ilé yìí mọ́. Nínú ayé mi jáde. Ayé ò gbá ìtìjú mọ́. Ayé ò gbá ìsàyìn mọ́. Ẹ pe orúkọ ńgbà tí bá ké pe Olúwa. Ó ní ọ̀tá mi ó pẹ̀yìn dà. Èyí ó sì mọ̀ pé Olúwa wà pẹ̀lú mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ilé, ìwọ ogun tó jẹ́ kí ayé mi má lè fọkànbalẹ̀. Àkókò rẹ ti tó. Ó yá jáde, jáde lórí iṣẹ́ mi jáde, nínú ayé àwọn ọmọ mi jáde. Ogun tó fẹ́ kó rógò rẹ lò, ogun tó fẹ́ kó débi ilẹ̀ ìlérí rẹ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó yá jáde. Ọmọ Ọlọ́run lẹ́ lánàá, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbára, ẹ̀yin ogun rẹ bá lè jáde. Ẹ pe orúkọ Jésù. Mekato kaba ensado keteriaba lẹ́tọ́kọ́ pẹ̀lú sùtókèlébà. Sọ fún Jésù, Olúwa lè jáde. Màkàtóríàbà, ogun tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, ogun tó ń dí ilé mi lọ́wọ́, ogun tó ń dí ayé mi lọ́wọ́, ogun tó ń dí ìrànlọ́wọ́ lọ́wọ́ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ó yá jáde, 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 ó yá jáde. Ẹ gbàdúrà mi, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa lé jáde gbogbo àlejò òkùnkùn. Olúwa lé jáde gbogbo àlejò ìdíwọ́. Olúwa lé jáde gbogbo àlejò ìfàsẹ́yìn. Olúwa lé jáde gbogbo àlejò tó fẹ́ kí ayé ẹni dìde, gbogbo àlejò tó fẹ́ kí ayé ẹni rìnrìn lọ́wọ́ gbà. Ẹ pe orúkọ Jésù yẹn dá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lé jáde, ẹ lé jáde, ẹ lé jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ ẹnìkan àdúrà yín rèé. Ẹ sọ fún Ọlọ́run ohun tí mo gbọ́ rèé o. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run bá mi bọ́ aṣọ ìtìjú ní ọrùn mi. Olúwa bọ́ aṣọ ìtìjú ní ọrùn mi. Ẹ kó orúkọ Jésù. Gbogbo aṣọ tí ayé wọ̀ fún mi, Olúwa bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi lónìí. Ẹ kó orúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Jésù, Olúwa Ọlọ́run alààyè, bọ́ aṣọ ìtìjú ní ọrùn mi látòní lọ. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, bọ́ aṣọ ìtìjú ní ọrùn mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa tagbára. Olúwa Ọlọ́run alààyè, Olúwa bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi lórúkọ Jésù. Gbogbo táyé fi tó, gbogbo tó jẹ́ bí ìtìjú lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórúkọ Jésù. Whatever things of shame in your life, ló ti di ìtìjú ní ìrìn àjò mi sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi lórúkọ Jésù. Bá ń fa aṣọ ìtìjú yà. Ọlọ́run, ẹ orúkọ Jésù. Olúwa mú aṣọ ìtìjú kúrò lọ́rùn mi. Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù, Olúwa Ọlọ́run alààyè, Olúwa bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi. Gbogbo aṣọ ìtìjú èyí tó ń fi ẹ̀gàn ṣe mí, Gbogbo aṣọ ìtìjú èyí tí ò jẹ́ kí n tó ẹgbẹ́, gbogbo aṣọ ìtìjú èyí tí ò jẹ́ kí n ṣe ohun tó yẹ kí n ṣe lásìkò, gbogbo aṣọ ìtìjú èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, Olúwa bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi. Olúwa Ọlọ́run alààyè, Olúwa bọ́ aṣọ ìtìjú lórí iṣẹ́ mi. Olúwa Ọlọ́run alààyè, Olúwa bọ́ aṣọ ìtìjú lórí ilé mi. Olúwa Ọlọ́run alààyè, Olúwa bọ́ aṣọ ìtìjú nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Bọ́ aṣọ ìtìjú lórí iṣẹ́ mi, ọ̀run bọ́ lónìí. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Màkàdá de gbogbo sàté kàdàlẹ̀ anda kúṣàdáyàbá kòròmùkòtòkòtìyé. Ẹ pe orúkọ Jésù. Bọ́ aṣọ ìtìjú mi, Olúwa bọ́, Olúwa bọ́ lónìí, Olúwa bọ́. Gbogbo aṣọ gbèsè nínú ayé mi bọ́, gbogbo aṣọ gbèsè nínú ilé mi bọ́, gbogbo aṣọ ìtìjú, Olúwa bọ́, gbogbo aṣọ ẹ̀gàn, Olúwa bọ́. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Ọlọ́run bọ́ lónìí. Gbogbo aṣọ tí ò jẹ́ kí n tẹ́gbẹ́, gbogbo aṣọ tí ò jẹ́ kí n ríṣẹ́ ṣe, gbogbo aṣọ tí ò jẹ́ kí n rógòlò lórúkọ Jésù, gbogbo aṣọ tí ò jẹ́ kí n rónú lọ́wọ́ lórúkọ Jésù, gbogbo aṣọ tí ò jẹ́ kí n dìde, gbogbo aṣọ tí ò jẹ́ kó jẹ́ kí n bẹ́gbẹ́ pé. Ẹ pe orúkọ Jésù. Gbogbo aṣọ tó gun ilé rán fún mi, gbogbo aṣọ tó gun ọ̀rẹ́, ogun orílẹ̀-èdè ètò rán sọ́run rẹsẹ̀, gbogbo aṣọ tó jẹ́ kó rọ́nà àbáyọ, ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Gbogbo aṣọ ìtìjú lọ́rùn ayé àwọn ọmọ mi, ẹ pe orúkọ Jésù. Gbogbo aṣọ tí ìgbà tí àkókò wọ̀ mí èyí tó jẹ́ dìde kíákíá, ó yẹ ó yẹ ó yẹ ó yẹ ó yẹ. Ọmọ náà lánàá gbàdúrà láàárọ̀ yìí ni bàbá, Olúwa bọ́ gbogbo aṣọ ìtìjú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo aṣọ ìtìjú èyí tó jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, gbogbo aṣọ ìtìjú èyí tó jẹ́ kí n débi tó yẹ kí n dé ní kado àmbà ọ̀ṣà lè fóńdà ìndà ọ̀ṣà kìntẹ̀yà òkùntì àndà àndà àṣàkálẹ̀ ọ̀. Ọlọ́run lánàá gbàdúrà lórúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ìtìjú, bọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀gàn ayé mi tó dópin lónìí, ojú ò gbọdọ̀ tì mí. Ẹ̀gàn ayé mi tó dópin lónìí, ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ó yẹ ó yẹ ó yẹ ó yẹ. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, ẹ̀gàn ayé mi tó dópin lónìí, ojú ò gbọdọ̀ tì mí. Ẹ̀gàn ayé mi tó dópin lónìí, ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù yẹn, ẹ sọ fún Jésù, ẹ̀gàn ayé mi tó dópin lónìí, ojú ò gbọdọ̀ tì mí. Ẹ̀gàn ayé mi tó dópin lónìí, ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ọ̀nà àbáyọ là fún mi. In any areas of life that enemy have cornered you, in any areas of life that enemy have cornered your dream. Ọ̀tá rò pé Joseph bí wọ́n ti bà ayé ẹ̀ jẹ́ tán. Enemy have cornered his life. Wọ́n ti ti ayé ẹ̀ mọ́ kánà àti ọ̀run lànà fún un. Tí ọ̀run ò bá lànà fún Joseph, á kú sínú oko ẹrú gbé. Bẹ́ẹ̀ ni, tí ọ̀run ò bá lànà fún Dáfídì, Sọ́ọ̀lù ó borí rẹ̀, yóò tẹ̀rí ẹ̀gbà ìlérí yẹn ò ní ṣẹ́ mọ́ lára. Ẹ mọ ọdún tó fi sá káàkiri, 15 years ló fi ń bá ogun, ó fi ń bá ogun yẹn jà. Lógun yẹn ń le kiri, ló ń le lọ́tùn, ló ń le lósì, ṣùgbọ́n ọ̀nà àbáyọ là. Ẹ pé orúkọ Jésù. Ibi táyì sọ pé àwọn ti di mọ́ mi tó ti sé mi mọ́lé, ibi táyì sọ pé wọ́n ti kọ́nà ẹ̀ mọ́ ọ. Fáráò rò pé àwọn òun ti mú àwọn ọmọ Ísírẹ́lì, ogun tó wà wájú, ogun ẹ òkun pa wájú, òun lẹ́yìn, wọ́n akùbí tó wọ́n yà sí. Ṣùgbọ́n ọ̀nà ńlá, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, bàbá, ọ̀nà ìrè là òní o, ọ̀nà ńlá. Ó yá, gbàdúrà sẹ́. Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ẹlẹ́dàá mi, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, kábíyèsí, ọ̀nà ire Là ọ̀nà là lọ́dún ọdún yìí, nínú oṣù yìí, nínú àdúrà yìí, bàbá mi o, lórí ọmọ gbogbo, lórí iṣẹ́ rẹ̀ sá, lórí ilé rẹ̀ o, lórí ọ̀nà rẹ̀. Onígbólúwa kó lànà kíákíá, ojú ò gbúdọ̀ tì yín láyé, ayé ò gbúdọ̀ yọ̀ yín sá, ayé ò gbúdọ̀ kẹ́kàn ayé yín, mo ń wíṣẹ́. Kábíyèsí, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, ọ̀nà ire là kò ní o, ọ̀nà ńlá. Ó yá, gbàdúrà sẹ́, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá nínú ọdún yìí, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá, bàbá, ọ̀nà ire là ní o. Ó màkàrí màsíńdà yàrá, ọ̀nà ire là kù láyé wa, ọ̀nà ńlá lórí ọmọ, ọ̀nà ire là kò ní o. Óyá, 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 ọ̀nà ire là kù fún ayé mi, ọ̀nà làṣẹ o, ọ̀nà ire là ó, Olódùmarè bàbá mi o, ọ̀nà ire là kùsẹ́ mi, ọ̀nà là, kábíyèsí, ọ̀nà ire là. Gbàdúrà, óyá, óyá, ọ̀nà ire là ilé mi, ọ̀nà là ó bàbá, ọ̀nà ire là mi o, ọ̀nà là. Ẹ kú orúkọ Jésù. Ọlọ́run ló ṣe rí pé òun ó lànà ní aginjù, òun sọ ilẹ̀ tó ti ṣá aṣálẹ̀ di ilẹ̀ ọlọ́ràá. Àbí tí èèyàn bá ń béèrè fún ọ̀nà, ohun tí ò lè ṣe kí Ọlọ́run wá ṣe fún ayé ẹni. Èmi ò mọ tẹ́ ẹ ti ń tiraka láti ṣe láti jọ yìí. Èmi ò mọ tẹ́ ẹ fẹ́ dà tí ọ̀tá ò fẹ́ gbà kẹ́ ẹ dà á. Èmi ò mọ bí tẹ́ ẹ fẹ́ dé tí ọ̀tá ò fẹ́ kẹ́ ẹ débẹ̀. Mo fẹ́ ká ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà ní. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí ọ̀nà là fún mi nínú ọdún 2022 yìí, nínú oṣù yìí. Bàbá, ẹ lànà fún ìpín mi sẹ́ tọmọtọmọ, ẹ lànà fún ayé mi. Ayé ò gbúdọ̀ jẹ́ ọmọ ogun o. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ pe orúkọ Jésù yẹn, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ọba tó pọ̀ nípa àtàgbára. Olúwa, jẹ́ kí ọ̀nà ńlá, ìwọ ọ̀nà ìṣerere, ìwọ ọ̀nà ọ̀gbéga, ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi ìyanu, ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi àṣeyọrí, ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi ìbùkún, ìwọ ọ̀nà àbáyọ ńlá ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa jọ̀ọ́ ńlá, Olúwa lànà kò mí, Olúwa lànà kò ìpín mi, ìwọ ọ̀nà mi là, ìwọ ọ̀nà ayé mi là. Olúwa lànà fún mi, Olúwa lànà fún mi. Ó dá kí n ṣe inú ọdún yìí. Olúwa lànà fún mi. Ó dá kí ọwọ́ mi bá rí. Olúwa lànà fún mi. Ó dá kó sọ mí dẹni gbígbéga. Olúwa lànà fún mi. Ó dá kó gbórí mi òkè. Olúwa lànà fún mi. Ó dá kí ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Mọ́lọ́run lànà, gbàdúrà pé kí Ọlọ́run kó lànà fún ọ. Ojú ò gbúdọ̀ tì ọ́, ayé ò gbúdọ̀ yọ ìpín rẹ sẹ́wọ̀n. Ó yẹ, ó yá, orúkọ Jésù yẹn ni. Ayé ò gbúdọ̀ bèèrè pé Ọlọ́run ti ẹ̀ dàṣẹ. Ní orúkọ Jésù, o ò gbúdọ̀ dẹni àfikún láyé. Ní orúkọ Jésù, ayé rẹ ò gbúdọ̀ dẹni àdánù tọmọtọmọtọmọ. Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, lànà fún ayé ọmọ mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin tẹ́ ti fàdúrà ránṣẹ́ láàárọ̀ yìí, ó yá, ó yá, ó yá, bẹ́ẹ̀ kó jẹ́ ọmọ nìkejì ẹ sínú àdúrà yìí. Ẹ pé orúkọ Jésù. Àdúrà ní gbà, agbára ò ń gbà. Èèyàn sì lè gbẹ́kẹ̀lé agbára rẹ̀ láyé. Agbára kan ò lè, agbára èèyàn ò lè ràn yàn lọ́wọ́. At one point in time it will fail.
Agbára Ọlọ́run ni kì í ṣá, bẹ́ẹ̀ ni kì í ṣáko. Agbára ayé yìí ṣáko. Àfi tí ẹ bá fẹ́ kí Sátánì jogún wọn nìkan ló kù. Except you want to go all the way down for Satan. And those that want to go all the way down for him, àwọn ló ń jí ọmọ gbé. Àwọn ló ń bẹ́ẹ̀ ni. Those that want to go all the way down for Satan, àwọn ló máa ń jí ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ gbé. Àwọn and those that want to go all the way down for him. Ẹ wò tó fẹ́ lọ, they want to go all the way gbà. Wọn sì rẹ́jà ti ṣe bẹ́ẹ̀. Ẹ àwọn tó fẹ́ tó want to go all the way down for Satan, àwọn ló ń wọnú ẹgbẹ́. Gbogbo òsì fẹ́ wọnú ẹgbẹ́. Gbàtẹ́ bá bẹ̀rẹ̀, ẹgbẹ́ bá bẹ̀rẹ̀ sí béèrè nǹkan tó ń lọ́wọ́ olú ẹ̀, á di nǹkan tó lu ò lè san. Bẹ́ẹ̀ ni, á di nǹkan tó lu ò lè múlẹ̀. But that's why agbára àdúrà ní gbà, agbára ò gbà. Ẹ pé orúkọ Jésù, àní gbogbo Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ọ̀nà ayé mi là. Jẹ́ n rí ọ̀nà àbáyọ jáde. Àwọn Hébérù mẹ́ta yẹn, wọ́n rí jáde o. Iná yẹn ò gbé wọn jẹ. Àwọn Hébérù mẹ́ta yẹn, wọ́n rí ọ̀nà jáde. Mo ní Dáníẹ́lì rí ọ̀nà jáde nínú owó kìnìún. Kìnìún ayé ò gbé jẹ o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, nínú ipò tí mo wà yìí, in this position that I find myself, mo ti bára ń bẹ̀ náà. Ẹ pe orúkọ Jésù. Nínú ipò tí mo wà yìí, nínú ipò tí ayé mi bára rẹ̀, nínú ipò tí mo fẹ́ ẹ mọ̀ ọ́n, Olúwa, jẹ́ kí n rí ọ̀nà jáde. Let me see a way out in this position that I find myself. Nínú ipò tí mo bára mi yìí, ìwọ ọ̀nà là fún ayé mi. Nínú ipò tí mo bá ara ayé àwọn ọmọ mi, Olúwa, ọ̀nà ló là fún wa. Nínú ipò tí mo bá iṣẹ́ mi yìí, lórúkọ Jésù, ọ̀nà tó là fún mi. Ọlọ́run, ìlànà ẹ gbàdúrà. Orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa tágbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run, gbogbo tí mo bá ayé mi yìí, ìwọ ọ̀nà là, ìwọ ọ̀nà ìṣeré là fún mi bẹ́ẹ̀. Nínú ipò tí mo bá ayé mi yìí, ìwọ ọ̀nà ògo là fún mi. Nínú ipò tí mo bá ayé mi yìí, ní orúkọ Jésù, ìwọ ọ̀nà ìrànlọ́wọ́ là fún mi. Nínú ipò tí mo bá ayé mi yìí, ní orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Nínú ipò tí ẹ bára yín yẹn, nínú ipò tí ẹ bára yín tó lérò yẹn, lórúkọ Jésù, ìwọ ọ̀nà ìṣeré là fún mi. Nínú ipò tí mo bára mi yìí, Olúwa lànà fún mi. Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ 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 mi. Ìlérí kò ṣẹ mọ́ mi lára. Olúwa ṣí ilẹ̀kùn ìbùkún mi. Ìlérí kò ṣẹ mọ́ mi lára. Olúwa ṣí ilẹ̀kùn ìṣeré mi. Ìlérí kò ṣẹ mọ́ mi lára. Olúwa ṣí ilẹ̀kùn ògo mi. Ìlérí kò ṣẹ mọ́ mi lára. Olúwa ṣí ilẹ̀kùn ìgbéga mi. Ìlérí kò ṣẹ mọ́ mi lára. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Nínú ipò tí mo bá ara mi, bàbá, Olúwa lànà fún mi. Ipò tí mo bá ara mi, bàbá, bóyá lànà fún ìpè mi. Nínú ipò tí mo bá ara mi, bàbá, lórúkọ Jésù, lànà fún ayé ọmọ mi. Nínú ipò tí mo bá ara mi, bàbá, ẹ jẹ́ kí ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Nínú ipò tí mo bá ara mi, bàbá, ẹ jẹ́ kí ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Nínú ipò tí mo bá ara mi, bàbá, Ọlọ́run lànà gbàdúrà sẹ́. Nínú ipò yìí, èyí tí mo bá ara mi, bàbá, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Nínú ipò tí mo bá ara mi, bàbá, ẹ gbé orí mi sókè fún rere. Ọlọ́run lànà gbàdúrà. Nínú ipò tó bára rẹ yẹn, lórúkọ Jésù, ipò àìrólùrànlọ́wọ́ yẹn, èyí tó bára rẹ, ipò àìrólóore yẹn, èyí tó bára rẹ, ipò àlọ́kọ yẹn, èyí tó bára rẹ, ìrìnkàdóyàbá, ẹ mú mi jáde. Ọ̀nà mi tó là, ọ̀nà mi tó là. Ẹ fi orúkọ Jésù, ọ̀nà mi tó là, ọ̀nà ayé àwọn èèyàn tó là. Nínú ipò tó bára wọn, bàbá, ẹ fi orúkọ Jésù sẹ. Nínú ipò tá bára wa yìí, Olúwa lànà ńlá, Olúwa lànà ńlá, mú mi jáde ní ogun yìí. Àní gbàdúrà, ọmọ náà pé Jésù, Olúwa mú mi jáde ní ogun yìí. Olúwa mú mi jáde ní ogun yìí. Olúwa mú mi jáde ní ìjà yìí. Ní orúkọ Jésù, mú mi jáde ní ìtìjú yìí. Mú mi jáde ní òpó yìí. Ọmọ náà ńlá ló gbàdúrà. Ogun yóò gbúdọ̀ borí wa o. Ogun yóò gbúdọ̀ borí wa o. Ọ̀nà ìrọ̀tá ò gbúdọ̀ ṣẹ́ o. Lórúkọ Jésù, Sátánì ò gbúdọ̀ yọ̀ wá o. Ó yẹ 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 yẹ. Sátánì ò gbúdọ̀ jogún wa o. Ogun lé ò gbúdọ̀ rí wa mú o.
Nínú ipò tí mo bára mi, bàbá, ẹ ṣílẹ̀kùn rẹ̀ mi. Ẹ ṣílẹ̀kùn rí ayé àwọn èèyàn mi. Nínú ipò yẹn jáde. Gbogbo èèyàn tẹ́ wà ní kàtú kàpàṣàtà, tẹ́ wà ní àdúrà, ẹ jáde. Nínú ipò ìtìjú yẹn jáde. Ẹ jáde. Láàárọ̀ ẹ jáde. Ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun. Sọ ìṣẹ́gun mi di mímọ̀ fún mi. Mẹ́kọ̀ọ́ gbàdúrà ni. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun. Wọ́n wá sọ ìṣẹ́gun tèmi di mímọ̀ fún mi. Jẹ́ kí ìṣẹ́gun mi di mímọ̀. Ìṣẹ́gun mi tó fún mi lórí igi àgbélébùú. Ohun tó sọ pé ó ti parí yẹn. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù jẹ́ ó parí. Yílíà káàlì màsáìlà. Olúwa sọ pé ó ti parí. Ẹ ó ní àṣetì yẹn parí. Bẹ́ẹ̀ kó wá tún rán létí. Olúwa jẹ́ ó parí. Àrọ́mọbí mi ó ló ti parí. Ètùtù yẹn ti parí. Lórúkọ Jésù, ó ní ìtìjú mi parí. Torí pé o ti fi ara rẹ jì fún. Àìsàn náà àgọ́ ara mi ó ló parí. Torí pé a ti nà ọ́. Ní orúkọ Jésù, torí pé a ti ṣá ọ lọ́gbẹ́. Ó ló ti parí. Ẹ pé orúkọ Jésù. Torí ìwà láàyè rẹ mi kúndà yàrá bó sàmìlẹ̀. Ó ló sọ pé ó ti parí. Olúwa jẹ́ kó tó parí kó di mímọ̀ fún mi. Ó yẹ ọmọ Ọlọ́run, ẹ sọ dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alààyè, ó ló ti parí. Ohun tó ló sọ pé ó parí tó di mímọ̀ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ogun àṣetì tó ló parí yẹn tó di mímọ̀. Ogun ìtìjú yẹn tó ló parí yẹn tó di mímọ̀. Ní orúkọ Jésù, kó di mímọ̀. Kó di mímọ̀, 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 kó di mímọ̀. Lórúkọ Jésù, ó ló ti parí. Orí ẹ̀gàn mi parí. Orí àṣetì mi parí. Orí àmúbọ̀ mi parí. Lórúkọ Jésù, Olúwa sọ di mímọ̀ fún mi. Can you pray that prayer? Can you pray that prayer? Ohun tó lọ́run sọ pé ó parí yẹn wò. Ní orúkọ Jésù, ogun létí sọ pé ó parí yẹn wò. Lórúkọ Jésù, Olúwa sọ di mímọ̀ fún mi. Ìtìjú yẹn lórí àwọn ọmọ mi. Àṣetì yẹn ní gbogbo ọ̀nà mi gbogbo. Olú parí, Olúwa sọ di mímọ̀ fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúrà fẹ́nìkan. Aṣọ ara rẹ ò ní sọnù. Àmín. Ṣàmì dáadáa. Aṣọ tọ́lọ́run wọ̀ ọ́ lórúkọ Jésù, aṣọ ara rẹ ò ní sọnù. Ayé ò ní jẹ́ ọ sí wòwò. Gbogbo tó fẹ́ jẹ́ ọ sí wòwò láyé, lórúkọ Jésù, ọ̀run dójú tì í. Aṣọ ara rẹ ò ní sọnù. Gbogbo ojú aṣọ ni abá ayé ẹni rìnrìn àjò. Gbogbo ojú àtẹ̀lé arí ẹni lórúkọ Jésù, èyí tó ń fún èyí tó mú tó fẹ́ mú ayé ẹni ní ìjákulẹ̀. Gbogbo ojú tí ń bá ayé ẹni rìnrìn àjò, gbogbo ojú tó ń bá ayé ẹni tó ń ṣọ́ ayé ẹni, èyí tí ń ṣọ́ ìgbésẹ̀ rẹ, èyí tí ń ṣọ́ ìṣàṣeyọrí rẹ, èyí tí ò fẹ́ kó wà, Ọlọ́run kó dójú tojú yẹn wò. Ọ̀run kó dójú tojú yẹn wò. Ọ̀run kó gbé ọ níjà. Ọ̀run kó gbé yín níjà. Ọ̀run kó gbé yín níjà. Ọ̀run kó gbé yín níjà lọ́wọ́ lágbára tó ju ayé ẹni lọ. Ọ̀run kó gbé yín níjà lọ́wọ́ ìkà ló tọ́ fọwọ́ ara sọ́wọ́ àpọ̀ tó sọwọ́ ara papọ̀ lórí ayé rẹ lónìí. Ọ̀run kó gbé ọ níjà lórúkọ Jésù. Lọ́wọ́ bí tó wà bínú ayé ẹni, ọ̀run kó gbé yín níjà lọ́wọ́ àdààmú ayé ẹni. Ọ̀run kó gbé yín níjà. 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 Mo bèrè fún ìgbèjà ọ̀run fún ayé yín lónìí ní orúkọ Jésù. Mo bèrè fún ìgbèjà ọ̀run fún ayé yín lónìí. Làkàtólì àdàbà lè sọ nítorí màá ń ṣàtẹ bòkùntórí màkú sàtẹ́lì mùkùté lórúkọ Jésù. Mo bèrè fún ìgbèjà ọ̀run nínú ayé yín. Ọ̀run kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Aṣọ yìí ò ní fàyà. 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 Lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ rà àánú gbà. Ẹ lọ rà àánú gbà. Ẹ lọ rà àánú gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí lórúkọ Jésù, ojúmọ́ ti mọ́ ní orúkọ Jésù. Ojúmọ́ ti mọ́. Ojúmọ́ rẹ kó mọ́ bá ayé yín. Ojúmọ́ rẹ kó mọ́ bá ayé ọmọ yín. Ojúmọ́ rẹ kó mọ́ bá iṣẹ́ yín. Lórúkọ Jésù, ẹ̀ ní dààmú mọ́. Ẹ̀ ní dààmú mọ́. Ẹ̀ ní dààmú mọ́. Ọlọ́run ti gbórí ẹni sókè, gbórí yín sókè.
Ọlọ́run tí ń gbórí ẹni sókè gbórí yín sókè. Ọlọ́run tí ń ràn ayé ẹni lọ́wọ́ kó ràn yín lọ́wọ́. Ọlọ́run tí ń gbèjà ayé ẹni kó gbè yín níjà. Ní orúkọ Jésù, mèkó tèkìtì mọ́ńtà làtẹ́rù mọ́ ṣàtẹ́rìbọ̀ màkàndólé mọ́kó payaba màsíntò kùntìrìbà. Ohun tẹ́ ẹ wá, tẹ́ ẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín, ọ̀run kó ṣe fún yín. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ béèrè fún wa ní orúkọ Jésù, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run lórí ìbéèrè mi tí mo fẹ́ bímọ láyé, lórí ìbéèrè mi pé mo fẹ́ lọ́kọ.
Olúwa, lórí ìbéèrè mi, mo fẹ́ lọ́kọ, tí mo fẹ́ láyà, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi lónìí. Gbogbo yẹn porúkọ Jésù sẹ́ pé lórí ìbéèrè yín, Olúwa ṣe fún mi lónìí. Ìbéèrè mi kò ṣe ìtẹ́wọ́gbà. Ẹ porúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, lórí ìbéèrè mi, ẹ̀mí má dá mi lóhùn lónìí. Èmi ò mọ ohun tó ń béèrè o. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run alààyè, jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run alààyè, jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run alààyè, jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ bàbá. Olúwa, jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ sọ fún Ọlọ́run pé láti sísìn lọ, ìbéèrè mi lórúkọ Jésù kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá, dá mi lóhùn. Ẹ pe orúkọ Jésù níbi àyè ńlá, níbi àyè ńlá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run níbi àyè ńlá, ẹ má dá mi lóhùn. Níbi àyè ńlá, ẹ má ṣílẹ̀kùn ayọ̀ mi. Pe orúkọ Jésù mi tó wà sẹ́. Sọ fún Ọlọ́run níbi àyè ńlá pé kí Ọlọ́run kó dáhùn. Níbi àyè ńlá, kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn. Ẹ pe orúkọ Jésù níbi àyè ńlá. Olúwa dáhùn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mi wọn bẹ́ẹ̀ nìkan tó ń jẹ́ Afọlábí. Ṣé Fọlábí? Fọlábí náà ni. Fọlábí. Mọ̀ pé bẹ́ẹ̀ nìkan tó bá wà náà àdúrà ìtẹ́wẹ́ pé Fọlábí lórúkọ rẹ̀. Mo gbàdúrà, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. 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 Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ lórúkọ Jésù. Ọwọ́ ẹlẹ́dàá kó kàn ọ́ lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Oh, thank you, my daddy. Ohun táyé ti sọ di òkùnkùn, ọ̀run kó sọ di ìmọ́lẹ̀. Ẹ gbogbo yẹn ṣàmì. Ohun tí ayé ti sọ di òkùnkùn, ọ̀run kó sọ di ìmọ́lẹ̀. Ẹ ṣàmì dáadáa. Ohun tí ayé ti sọ di, mò ń bọ̀ sọ, ẹni tó ohun tí ayé ti wá sọ tó ti di òkùnkùn máa yí ẹni lọ́wọ́, láti sísìn lọ kó di ìmọ́lẹ̀. Ohun tí ayé ti sọ di òkùnkùn ní lórí iṣẹ́, lórí ayé ọmọ gbogbo, agbára àjíǹde kó sọ di ìmọ́lẹ̀. Gbogbo tó ti di òkùnkùn mọ́ ayé ẹni lọ́wọ́, gbogbo tó ti di òkùnkùn mọ́ ayé ọmọ ẹni lọ́wọ́, ohun tó wà ní òkùnkùn ayé ò lè rí. Ohun tó wà ní òkùnkùn lè mógun jáde. Ohun tó wà ní òkùnkùn kò lè rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo ohun tó wà ti di òkùnkùn nínú ayé wa lónìí, ní orúkọ Jésù, agbára àjíǹde sọ di ìmọ́lẹ̀. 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 Rúùtù kó ráàánú gbà. Rúùtù kó ráàánú gbà. Rúùtù kó ráàánú gbà. Rúùtù kó ráàánú gbà. Ẹ̀yin èèyàn, ẹ lọ ṣe rere o. Ẹ̀yin èèyàn, ẹ lọ rí oore mú lórúkọ Jésù. Ibi tẹ́ ti ń wá ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kó jáde wá. Ibi tẹ́ ti ń fẹ́ ìrànlọ́wọ́, lórúkọ Jésù, ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ tá ayé yín ń béèrè fún, ọ̀run kó mọ lé yín lọ́wọ́. Ìrànlọ́wọ́ tẹ́ ń béèrè lórí ọmọ, ọ̀run kó fún yín. Àdúrà kó gbà. Àdúrà kó jẹ́ fún yín. Àdúrà kó gbà. Àdúrà kó jẹ́ fún yín. Àní gbàgbànú àdúrà Lórúkọ Jésù, àní gbàgbànú àdúrà. Ọlọ́run tí ń gbọ́ kó gbọ́ ti yín lónìí. Ọlọ́run tí ń dáhùn kó dá yín lóhùn. Ọlọ́run tí ń ṣí ilẹ̀kùn kó ṣí ilẹ̀kùn yín. Ọlọ́run tí ń mú ìtura wá, lórúkọ Jésù, kó fún ọ ní ìtura. Gbogbo ohun Ọlọ́run tí ń tán òǹgbẹ ènìyàn. Ẹnìkan, you are thirsty. Lórúkọ Ọlọ́run tí ń gbé, tó ń tán òǹgbẹ ènìyàn. Èmi ò mọ tó ń gbẹ ló ń gbẹ tẹ́pẹ́ you are thirsty for it. Kọ́lọ́run kó tán òǹgbẹ rẹ o pẹ̀lú ìyanu. Kọ́lọ́run kó tán òǹgbẹ yín pẹ̀lú ògo. Kọ́lọ́run kó tán òǹgbẹ yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Lórúkọ Jésù, gbogbo ẹ̀rù kó sá lọ. Gbogbo tó ń bà ọ́ nínú jẹ́ kó di ayọ̀ lónìí. Gbogbo tó mú ọ sunkún, lórúkọ Jésù, kó di ẹ̀rín. Gbogbo tó ń bà ọ́ nínú jẹ́ kó di ayọ̀. Gbogbo tó mú ọ sunkún kó di ẹ̀rín. Mo pa ní àṣẹ ní orúkọ, gbogbo tó mú yín sunkún, lórúkọ Jésù, kó di ẹ̀rín. Gbogbo tó ń bà ọ́ nínú jẹ́, lórúkọ Jésù, kó di ayọ̀. Kọ́lọ́run kó fún ọ ní ìgbà ọ̀tun. Let God give you a new life. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó fún yín ní ìgbà ọ̀tun. Ìgbà ayọ̀ kó wọlé tọ̀ yín wá. Ìgbà àṣeyọrí kó wọlé tọmọtọmọ wá o. Kó wọlé ti ṣe ẹ̀yin. Áńgẹ́lì Olúwa kó ṣáájú yín láti sin lọ. Kó lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ìlérí kó ṣẹ mọ́ yín lára. O ò ní dòkú. O ò ní dòkú. Iṣẹ́ rẹ ò ní dòkú. Ayé yín ò ní dòkú. Ẹ bẹ̀rẹ̀ sí dàgbà. Gbogbo agbára tó ní kó dúró sójú kan, agbára náà kó wọlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí dàgbà. Ẹ dàgbà fún rere o. Ẹ dàgbà fún rere o. Ẹ lọ dàgbà fún rere o. Ẹ lọ dàgbà fún ohun ayọ̀ láyé. Lórúkọ Jésù, ìbànújẹ́ yín di ayọ̀. Olúwa kó ṣe ohun tuntun fún yín. Ọlọ́run tí ń ràn yín lọ́wọ́ kó ràn yín lọ́wọ́. Ọlọ́run tí ń fún yàn ní ọ̀nà àbáyọ kẹ́ ọ̀nà àbáyọ gbà. Ọlọ́run tí ń jẹ́ olùpèsè fún ayé ẹni kó pèsè fún yín. Ayé ò ní rí ọ yọ̀. Ayé ò ní rí ọ mú. O ò ní banújẹ́. Olúwa kó fún ọ lóhun tuntun. Olúwa kó ṣe ohun tuntun ní ayé yín. Lórúkọ Jésù, kẹ́ ẹ rẹ́rìn. Ọ̀rọ̀ yín ò ní dẹkùn. Lórúkọ Jésù, kẹ́ ẹ rẹ́rìn. Ẹ ní banújẹ́. Ayé ò ní yọ̀ yín. Lórúkọ Jésù, àǹdáyà gàdàgàbà. Ẹ ní dẹni ìfibú. Ẹ dẹni re láti sin lọ. Gbogbo ogun èpè ó dasán. Gbogbo ọ̀rọ̀ èpè dasán. Gbogbo ohunkóhun di asán. Gbogbo iṣẹ́kíṣẹ́ di asán. Olóhunkóhun tá a bá ṣe sọ èyí tó lòdì, ó ní kí ó ràn wá. Gbogbo tó ṣe sí ayé rẹ di asán. Ó bàjẹ́. Gbogbo tó ṣe sí ayé ọmọ yẹn di asán. Ó bàjẹ́. Ohun táyé ṣe sí ọ̀nà rẹ di asán. Ó bàjẹ́. O ò ní ṣe ẹsẹ̀ gbé. O ò ní ṣílẹ̀ tẹ̀. Ẹ ní ṣe ẹsẹ̀ gbé láyé. Ẹ ní ṣílẹ̀ tẹ̀. Lórúkọ Jésù, ẹ ní bọ́ pápẹ́ ọ̀tá. Gbogbo pápẹ́ tí ọ̀tá dẹ, o ò ní bọ́ síbẹ̀ tọmọtọmọ. Ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ẹni tó gbẹ́ kòtò ọ̀ràn níwájú rẹ ní lórúkọ Jésù kó jì í bẹ̀. Ẹni tó gbẹ́ kòtò síwájú ọmọ rẹ ní kó jì í bẹ̀. Torí pé ẹ ti fi Olúwa ṣe bí ìsádi. Ẹ sì béèrè fún ìrànlọ́wọ́ lónìí pé kó ràn yín lọ́wọ́. Ẹ ti pe Olúwa fún ìgbèjà ńlá, lórúkọ Jésù, kó gbè yín níjà. Ohùn rẹ ò ní sọnù. Ayé yóò gbọ́ ohùn rẹ o. Ò ní rá. Lórúkọ Jésù, ò ní rá. Ò ní rá. Bẹ́lẹ̀ tó kù tí ọdún yẹn parí, ò ní sọ ohunkóhun nù. À ṣàmì dáadáa. Bó lè kù bí lè ṣe kù kí ọdún yẹn parí, àní sọ ohunkóhun nù. Àní sẹ̀mí nù. Àní sọmọ nù. Àní sọkọ nù. Àní sọ aya nù. A ò ní sòbí nù. Oore ọ̀fẹ́ dájú fún ọ. Ẹ lọ ra àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ẹ ti nawọ́ yín sókè. Ohun tẹ́ ń béèrè fún, kọ́lọ́run kó fún yín. Bẹ́ẹ̀ ni ó rí. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láàárọ̀ yẹn, bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pé Jésù dára mi tẹ́ wá sẹ́. Olúwa, ṣe léyìí fún mi, màá yìn ọ́. Ṣe léyìí fún mi, màá dúpẹ́. Tó bá lè bá mi ṣe léyìí gẹ́gẹ́ bó ṣe fún Anna lọ́jọ́ yẹn. Anna sọ pé tó bá lè ṣe léyìí fún mi, èmi náà á yìn ọ́ o, màá dúpẹ́ oore ńlá. Ọlọ́run, màá yìn ọ́, màá fi ọpẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Ẹ ṣàmì dáadáa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọwọ́ olóore kàn yín. Ó tẹ́ sọ yẹn kó rí bẹ́ẹ̀. Mo yọ omi yẹn sún agbọ́ Ọlọ́run kó yọ omi yẹn sún. Ẹ̀jẹ̀ Jésù kó yọ omi yẹn ká. Omi yẹn kó mú ìwòsàn wá, kó mú ìmọ̀lára dá wá. Ọwọ́ Olúwa kó kan ayé yín. Bẹ́ẹ̀ la rí fún yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú gẹ́gẹ́ bí àkókò wa. And the Lord Jehovah God will help you and give you great. Olúwa yóò bùkún yín, Olúwa yóò sì ràn yín lọ́wọ́. Gbogbo ọ̀nà tí ń gbé iṣẹ́ náà sókè, Ọlọ́run yóò gbé iṣẹ́ yín sókè. Ọlọ́run yóò sì ṣàánú fún yín. Bílẹ̀ tó kù kí ọdún yẹn parí, a ó rí ìyanu ni, ayọ̀ ni yóò jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́, agbára Ọlọ́run kó wọnú omi lọ, kó mú ìwòsàn wá o, kó mú ìmọ̀lára wá. Gbogbo ẹ tó gbé sókè lórúkọ Jésù, lórúkọ Jésù, kó àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Ọ̀nà rẹ̀ ò ní dàrú. Gbogbo tó yí ọ ká, èyí tó ń ṣe tọ́lọ́run kó parí pátá. Gbogbo táyé kó tì ọ́ lórúkọ ọ̀run kó gbàdànù. Ẹ̀yin èèyàn yìí o, ẹ lọ ṣe rere o. Ohun tẹ́ ẹ béèrè níwájú Olúwa, ọ̀run kó fún yín kíákíá. Kẹ́ ẹ rí ìpàṣẹ àdúrà, kẹ́ ẹ rí ìyanu àdúrà. Ẹ ní gbàṣá, ò ní wíṣá, ò ní sọ́ṣá. Ọlọ́run yóò dáhùn. Bẹ́ẹ̀ ni, ò ní wíṣá. Ọlọ́run yóò gbọ́, yóò ṣàánú fún ọ. Ọlọ́run yóò bẹ ilé rẹ wò lórúkọ Jésù. Ọlọ́run yóò bẹ ọ̀nà rẹ wò, yóò pa ọ́ lẹ́rìn, yóò jà sẹ́rìn o, yóò jà sẹ́rìn o. Ọlọ́run yóò mú ọ gbàgbé ọjọ́ ìyà rẹ. Ṣàmì dáadáa. Ọlọ́run Ísírẹ́lì yóò mú ọ gbàgbé ọjọ́ ìpọ́njú rẹ, yóò fohùn re fún ọ, yóò fi ìgbà tuntun fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Thank you for being here. God bless you. See you. See you. God bless you. Bye bye. Ẹ ṣé. Bye bye.